Afẹ́fẹ́ gáàsì ìdáná ti tún gbówó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ń rúgbó bọ̀ báyìí o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní kété tí wọ́n ti búra fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé ni wọ́n ti kéde pé àwọn ti yọ owó ìrànwọ́ orí epo yìí tí ń ṣe bẹtiró. Àti nǹkan ti lọ sókè lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ọrọ̀ ajé orílẹ̀‐èdè sì dẹnu kọlẹ̀. Ọ̀wọ́n gógó oúnjẹ bó ṣe ń bá àwọn ènìyàn fínra káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, tí aráàlú sì ń pariwo. Ìjọba kọ̀, wọ́n kọ etí kún sí ohun tí àwọn ènìyàn ń sọ. Ìgbà tó kù ọjọ́ bíi 3 kí àwọn ènìyàn jáde láti fẹ̀hónú hàn ní ìjọba àpapọ̀ kéde pé àwọn ti ṣí káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí àwọn ènìyàn ti máa ra 50 kg àpò rẹsì kan ní 40,000 náírà. Ní kété tí ìwọ́de lọ tán ní ìjọba tún kéde pé àwọn ti fagilé o. Ìgbà tí àwọn ènìyàn rí wípé owó tí wọ́n yọ lówó ìrànwọ́ orí epo òun mú kí epo gbówó lérí ni àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní yí jẹnẹrétọ̀ amúnáwá wọn padà sí afẹ́fẹ́ gáàsì ìdáná. Ìyẹn ló mú kí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ń lo afẹ́fẹ́ gáàsì ìdáná. Nígbà tí ìjọba àpapọ̀ tún wòye wípé àwọn ènìyàn kò répo bíi ti tẹ́lẹ̀ mọ́ ni wọ́n tún gbé lórí owó gáàsì. Tẹ́lẹ̀ dẹ̀rẹ́, 12.5 kg, àwọn ènìyàn ń fill rẹ̀ ní 4,000 náírà. Ní báyìí, ó ti lọ sí 17,000 náírà. Ló mú kí àwọn ènìyàn fi gbé ta pé a ó dàbí pé ìjọba tí ó wà níta yìí, wọn ò ṣetán láti gbọ́ igbe mẹ̀kúnnù. Òǹkálùkù wá wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá. Ìránṣẹ́kùnrin kan tí iléeṣẹ́ Wisdom Television ṣe àbẹ̀wò sí, ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun ò lè wá kú lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ń fi ṣe o. Nígbà tó ń rí pé afẹ́fẹ́ gáàsì ìdáná ti gbówó lórí, lòun ti pè lórí ayélujára kí wọ́n bá òun gbé stóòfù èyí tí ó máa lo èédú wá, tí ó sì jẹ́ pé òun lòun àti mọ̀lẹ́bí òun fi ń dáná láti ìgbà náà, nítorí pé òun ní àwọn ọmọ bíi mẹ́ta níléèwé tóun sanwó iléèwé wọn, òun sì sanwó ilé tí owó tí òun gbà lóṣù tí kò ká nǹkan kan. Nígbà tí ó ń ṣàlàyé fún oníròyìn, ọmọkùnrin bú sẹ́kún pẹ̀lú ipò tí ó wà àti ohun tó ń là kọjá, pàápàá jùlọ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó wá ń ké sí ìjọba àpapọ̀ pé kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá kí orílẹ̀-èdè má bàa túká lásìkò tiwọn. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.